Ajé o, ọ̀kẹ́ àìmọye dúkìá jóná deérú nínú ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá iná ńìlọrin. Títí di àsìkò tí à ń kó ìròyìn yìí jọ, inú àdánù ńlá ni àwọn tó ń gbé ilé oníyàrá mẹ́fà kan lọ́pọ̀pọ̀nà Àdúràmígbà lágbègbè Akérébíàtà nílùú Ìlọrin wà báyìí. Iná ló jó àwọn yàrá ọ̀hún gbúgbúrú lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 19 oṣù kẹta ọdún 2024 yìí. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 11 àárọ̀ kù fẹ́ẹ́rẹ́fẹ́ níṣẹ̀lẹ̀ náà wáyé. Kẹ̀ùkẹ̀ù bí ìbọn ni iná náà ń dún tó sì ṣe bẹ́ẹ̀ jó àwọn dúkìá tó wà nínú yàrá mẹ́fẹ̀ẹ̀fà tó wà nínú ilé ọ̀hún. Gbogbo ìgbìyànjú àwọn ará àdúgbò láti pa iná náà ló já sí pàbó. Nítorí wọn kò tètè rí àwọn panápaná ké sí ló mú kí iná ọ̀hún búgbàmù sí i títí tó fi jó yàrá mẹ́fẹ̀ẹ̀fà kanlẹ̀. Arákùnrin kan tó ń gbé lágbègbè náà ṣàlàyé fún akọ̀ròyìn wa pé ní nǹkan bíi aago 11 kù 20 ìṣẹ́jú láàárọ̀ ni ìjàmbá iná náà bẹ̀rẹ̀, tí gbogbo olùgbé agbègbè ọ̀hún sì ń gbìyànjú agbára wọn láti pa á káwọn panápaná tó dé. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, alūkkóró iléeṣẹ́ panápaná ní Kwara, Hasan Hakeem Adékúnlé, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ sọ pé ṣe ni àwọn gba ìpè pàjáwìrì láti ọ̀dọ̀ ọkùnrin kan, Ọ̀gbẹ́ni Abdulmumin, tó ń gbé ní agbègbè náà pé iná ń ṣọṣẹ́ lọ́wọ́ ní Akérébíàtà, táwọn sì sáré gbé ọkọ̀ lọ láti lọ́ọ́ paná ọ̀hún, bó tilẹ̀ jẹ́ pé nǹkan ti bàjẹ́ jìnnà káwọn tó gúnlẹ̀ síbi ìṣẹ̀lẹ̀ náà. Ó tẹ̀síwájú pé gbogbo yàrá tó wà níbẹ̀ ló jóná gbúgbúrú àti pé iná ẹ̀lẹ́ńtíríìkì tó ṣẹ́jú ló ṣokùnfà ìjàmbá ọ̀hún. Ó ní ní kété tí àjọ panápaná gúnlẹ̀ síbẹ̀ ni wọ́n ti kápá rẹ̀ tí wọ́n sì pa á pátápátá kó má bàa ràn mọ́ àwọn ṣọ́ọ̀bù míì tó súnmọ́ ọn. Ọ̀gá àjọ yìí ní Kwara, Ọmọọba Falade John Olúmúyìwá, ti rọ gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ náà kí wọ́n máa wà ní ojúlàlákàn fi ń ṣọ́rí lọ́fíìsì àti nínú ilé, kí wọ́n sì máa yàgò fún gbogbo ohun tó lè ṣokùnfà ìjàmbá iná láyìíká wọn. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.